A máa ṣe the usual quiz tá a máa ń ṣe.
Mm.
Àwọn míì máa béèrè, àwọn míì máa béèrè àwọn òwe lọ́wọ́ àwọn míì. A máa mọ̀ bóyá wọ́n mọ̀ àbí wọn ò mọ̀.
Fún àwọn mi, èwo wá ní àwọn mi, ṣé àwọn méjèèjì nìkan kọ́ làwọn àbí báyìí? Ọ̀rọ̀ gẹ́ yìí ti sú mi, ó ní àwọn mi.
Ah, àwọn míì, a máa mọ scores tó máa jẹ́ lénìí.
Okay, uh-huh. Àfíìsì.
But yeah, Olamide lè bẹ̀rẹ̀. Ó lè bẹ̀rẹ̀, ó lè start wa off.
Okay. Jẹ́ kí n bẹ̀rẹ̀, jẹ́ kí n bẹ̀rẹ̀. Something short and simple, something tó kéré tó lẹ̀ ṣókí. Nǹkan tó ṣókí ni màá fún ẹ báyìí.
Mm-hmm. Fún mi, fún mi.
Ìfàǹfààní lápò ya.
Ìfà ń fani lápò ya. Oh, okay.
Mm.
Ìfà ń fani lápò ya. Ìfà is what would I translate? Báwo ṣe máa translate? Báwo ṣe máa túmọ̀ ìfà sí òyìnbó báyìí? Ìfà, ìfà, ìfà.
I don't know. Sọ fún mi.
Ìfà ń fani lápò ya.
Mm.
To be taking stuff for granted. Can Ifa, what's Ifa?
Mm, I know.
I feel like Ifa is like it's not granted. Ah, wahala. Mo dẹ̀ ti wà prepared by
Well, hello. Well, hello. Well, hello.
Ìfà ń fani lápò ya. Ìfà, ó máa ń fani ní àpò ya.
Uh,
It rips your pocket. Ìfà, ó máa ń lead to wahala. Because that's how I translate it.
Mm.
Ìfà leads to what is Ìfà?
Kí ni ìfà yẹn gan? Kí ni ìfà?
No, I'm thinking, what's Ìfà? Ìfà.
Túmọ̀ ẹ̀ sí bó bá ṣe wù ẹ́, kí ni ìfà?
Ìfà. Oh, I feel like Ifa is like something that you.
Ìfà ń fani lápò ya.
Mm,
Tí máa sọ ìtumọ̀ ẹ̀ wá ní pé "Ah, you
I'll be so annoyed. Yeah, mo ti mọ̀ already. Ìfà.
Okay, so
It's fine. O lè sọ kí ni ìfà? Ìfà, just say kí ni ìfà?
okay. Basically, the summary in English is like if you like something cheap, it will backfire in the future.
Mm. Oh my God.
So if I like, I don't want to say bargain, but ẹni tó máa ń ṣá something cheap, bẹ́ẹ̀, you know, it will àbọ̀ á bá ní, àbọ̀ á bá ní, yes.
Always wanting, yeah, I get it. Mm-hmm. Eventually, Omari.
So eventually, yeah,
Interesting. Fun, fun.
ata ẹni kò, ìfàǹfààní lápò ya. Mm. So tó bá ti ríyàn tó ṣáà ń wá, ẹ̀hẹ́n, ó like ìfà, ẹ̀hẹ́n, tó bá ti ríyàn tó ṣáà, ẹ̀hẹ́n, wà ní pé, ah, ìfàǹfààní lápò ya o, kò yá ṣàkíyèsí sí i.
We like Ifa. Yeah, like if you're always looking for cheap or free things, yeah. Yeah. Mm. Màá keep, màá fi lè sọ́kàn mi sí tó máa máa lò fáwọn èèyàn.
Fi sápò.
Mhm. Màá fi sápò.
Yes, okay.
Okay, màá bi ẹ́ ní ìkan. Okay, this is I'm máa bẹ̀rẹ̀ ní easy one. Bí a bá sọ̀kò sọ́jà, ará ilé ẹni ní ń bá.
Mm. Oh, this is actually like, oh, it's very similar to ẹ̀fọ́ tí kòkòrò tí ń jẹ́ ẹ̀fọ́ inú ẹ̀fọ́ ló wà. Basically, if you do something bad, like oh, literally means if you throw a stone, it will hit.
Mm,
It's just like oh, if you live in a glass house, don't throw a stone. It's actually the same as that.
mm, something similar. Yeah,
In the sense that, like, if you do something bad, it's actually going to backfire on you or people close to you. It would, yeah, would come back to them.
yeah. Ẹ ṣá Ọlámídé látẹ̀wọ́, ẹ ṣá látẹ̀wọ́, ẹ ṣá látẹ̀wọ́.
Ọmọ Yorùbá tó bẹ́ẹ̀.
Oh God.
Okay, moving on. Okay, it's my turn next.
Yeah, babe. Mm-hmm.
Eléyìí mo gbọ́ ní láàárín àwọn àgbà tí wọ́n ń sọ̀rọ̀. Ẹni pé ah ọ̀rọ̀ no, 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 kò lè wá lè bẹ́ẹ̀ yẹn náà.
Wow. Ó lè ìyẹn máa le gan.
Ó ní pé ah, ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí i.
Mm, something, the matter shocked him,
Mm.
I would say.
More basically, like, yeah.
Because like he said, wow, ay, ay, ay. It was very shocking, unexpected.
Mm, exactly, exactly.
Yeah.
N tí mo tiẹ̀ tún rí tó gùn díẹ̀ wá ní pé ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí i. Ìṣó ò ṣe é pọ́nlá, iyọ̀ ò ṣe é tú dànù. So like you're basically actually it's more like you're in a dilemma. It's actually more like you're in a dilemma.
Mm, oh yeah, that's true.
This, yeah, it's actually more like you're in a dilemma between two crossroads.
That's true. Because choose you can't choose one between the two.
Exactly, yeah, exactly, exactly.
Okay, done, done.
But a lè ṣá ní kókókó chu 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 chu.
Ó ń ṣàtẹ́wọ́ nìyẹn. All right.
Just a little, okay.
Uh, another one. Èéfín nìwà, kò ṣeé fi pamọ́.
Èéfín ni wà actually kò ṣeé fi pamọ́. Oh yeah. Ah, oh, tẹ challenge mi, oh challenge mi ṣọmọ bẹ́ẹ̀.
Wow, look at that. Ó yá sọ ẹ túmọ̀ ẹ̀ fún wa.
Basically, màá túmọ̀ ẹ̀ fún yín. Wọ́n mọ̀ pé téèyàn bá ń dáná igi, tẹ bá ń try láti bo èéfín tẹ fẹ́ bò ó mọ́lẹ̀, ẹ lè rí bò ó mọ́lẹ̀ fún ìgbà tó pẹ́.
Tó bá ti di díẹ̀ báyìí, èéfín yẹn á máa jáde ní á wá ọ̀nà láti jáde. Same pẹ̀lú wà. Téèyàn bá ní pé okay, mo fẹ́ máa pretend, ah, mi ò fẹ́ fi ara mi hàn. With time, ara ẹ̀ wàá fi hàn, àwọn èèyàn máa rí bí o ṣe jẹ́ tinútinú àbí mọ́nú whatever ṣá.
Mm-hmm. Mm-hmm.
Wọ́n máa ṣáà mọ ìwà ẹ dénúdénú.
That's true.
So yes, they will know you eventually.
Eventually, yeah. Òótọ́ ni. Ah, ah, ẹ tún ṣe alátẹ̀wọ́.
Hey! Oh, Yorùbá ti bẹ́ẹ̀.
Àbọ̀ tí máa pa mí jọ nítorí Ọlọ́run.
Okay, okay. The last one tí mo ní fún ẹ, eléyìí náà kò kò lè náà bẹ́yẹn, kò lè náà bẹ́yẹn.
Mhm. Oh, mo ti mọ̀ pé ó máa le already. Bó ṣe ní kò le yẹn, ó ti le.
Kò lè, kò lè. Mo ní mo serious, kò lè, kò lè, kò lè.
Okay.
Um, bí igi bá wó lugi, tòkè la ń kọ́kọ́ gbé. Bí igi bá wó lugi, tòkè la ń kọ́kọ́ gbé.
Hmm? Bí igi bá wó lu igi, tòkè là ń kọ́kọ́ gbé. If you have multiple problems, you have to solve the first one, or like I guess the most recent. I don't want to say the most recent. Tòkè là ń kọ́kọ́ gbé. If you have a problem that leads to several problems, you have to solve one problem first to be able to solve the other problems. Mo ṣe máa túmọ̀ ẹ̀ nìyẹn.
Ó gbà á. So essentially, mi tí mo rí náà tí wọ́n túmọ̀ wọ́n ní pé you first do wà á kọ́kọ́ àwọn wàhálà kéékèèké ni wà á kọ́kọ́ ni ẹ̀hẹ́n ni wà á kọ́kọ́ ṣe kó tó lọ sí àwọn tó tóbi.
You address first. Mm,
Obviously, tá a bá wo igi náà, àwọn igi tó wà lókè wọ́n máa ń sábà kéré. Wà á ní láti kọ́kọ́ yọ àwọn yẹn kó tó lè lọ sí n tó tóbi nísàlẹ̀.
mm. Kó tó lè yọ èyí tó tóbi. Mm, mm.
So, ó yẹn ṣe yẹn wà nìyẹn.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
Okay.
Alright, final one. Kò sí bí àtùpà ṣe lè lágbára tó, kò lè ríran rí ìdí ara rẹ̀. Ìdí ara rẹ̀.
Kò sí bí what? What's the first part?
Àtùpà ṣe lè lágbára tó, yeah, lantern.
Àtùpà. Èwo ni àtùpà? Àtùpà.
Àtùpà lamp. Kò sí bí àtùpà ṣe lè lágbára tó, kò lè ríran rí ìdí ara rẹ̀.
Oh, kò sí. Kò lè ríran rí ìdí ara rẹ̀.
Mhm.
Hmm. Kò sí bí àtùpà ṣe lè agbára tó kò lè, oh, bó ṣe níná tó kò lè rí ìdí rí. But I'm guessing, I guess àwọn èèyàn bá ń sọ like remove the log in your eye before removing the log in other people's eye. Like you can't see your own problems, perhaps. But yeah, no matter how
You're halfway there. Wà ní, ó ti fẹ́ dé bẹ̀.
n fẹ́ débẹ̀.
Ṣé kí n sọ fún ẹ?
Ẹ sọ fún mi, sọ fún mi. Jẹ́ ká ṣáà jẹ́ ṣe ní pé òkè ọmọ ilé ìdúró sọ fún mi, sọ fún mi.
But only like basically English is no matter how strong you are, you can never ever always know your own. Like you can never ever see all of your flaws.
Mm, mm,
You always need people to tell you. So I guess about community.
100%, 100%.
Yeah.
Actually, funny bó ṣe sọ yẹn. Lánàá nígbà tí mò ń bá àwọn ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀, wọ́n ní pé ah, téèyàn bá rò bí àwọn mọra wọn dénúdénú, tí èèyàn bá marry, lèèyàn á ṣe á tó mọra ẹ̀.
Wàá mọ̀ pé o ò mọ ara ẹ.
Nítorí pé ìgbà àwọn tó mọ̀ pé ah, ò mọra ẹ̀, 'cause ìwọ gan wàá máa kọ́ àwọn nǹkan tuntun nípa ara rẹ̀.
Mm-hmm. Because your spouse is bí jígí ni spouse ẹ ṣe jẹ́ sí ẹ.
So,
So ẹ máa fi gbogbo ara rẹ hàn ẹ́ tó ò ní mọ̀.
exactly. Wọ́n á fi hàn ẹ́. Exactly, exactly. Ah, mo gbádùn àwọn tá a ṣe. Oh, wow.
Èmi gan mo gbádùn ẹ̀.
Look at that.
Fun, fun.
Educational. Fun, fun, educational. Okay.
Wọ́n ti kọ́ nǹkan.